Yé yé yé, àgbà kì í ṣòro bí èwe.
Ẹ kú ìkàlẹ̀, ẹ ǹlẹ́ onílé yìí o. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kóyún inú, mo kásẹ̀ ìdí, àgùlà káràlé o. Èmi ọmọ yín tí mò ń kí yín ní mẹ́sàn-án mẹ́wàá ni Lùkùmọ́nù ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Àìkéré amálẹ̀ níta jùlọ, mo kẹ́yìn màjèṣín inú ilé yìí o. Ẹ̀yin ọmọ mi inú ilé yìí, mo kí yín o. Ẹ kú ijọ́ méjì ijọ́ mẹ́ta o. Kí ni ohun tá a fẹ́ bára wa sọ? Ẹranko kan ń bẹ nínú igbó, wọn a máa pè é ní ìgalà. Òun náà ní jẹ́ àgbọ̀nrín. Téèyàn bá lálàá rí lójú oorun àti àwọn díẹ̀ nínú ìwúlò tí ń bẹ lára ẹran yìí tó jẹ́ àǹfààní fáwọn ọmọ Bàní Ádámọ̀, á ṣàlàyé fún wa. Ẹ mú gègé, ẹ mú tákàdá yín sọ́dọ̀. Ẹ ṣe é, gbogbo ohun tá a bá ní kẹ́ ẹ ṣe ń bẹ̀, ẹ ṣe é o, àdínkù. Àjùúlẹ̀ ni kó jẹ́ ìwòsàn fún tẹrútọmọ gbogbo wa o. Ìgalà tí wọ́n tún pè ní àgbọ̀nrín, òun la fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Gbogbo ibi tí ètò yìí bá bá yín, wákàtí ayọ̀ ni ó jẹ́. Onílé yìí ẹ káàárọ̀ o. Ọlọ́dẹ̀dẹ̀ yìí ẹ kú ìyálẹ̀ta. Onígbàgede ẹ káàsán. Gbogbo ẹ̀yin aráalé, mo kí yín ẹ kú ìrọ̀lẹ́ o. Aráalé yìí ẹ káalẹ́ o. Gbogbo àsìkò tó bá bá wa, wákàtí ìdùnnú ni ó bá wa, kò ní bá wa lórí ẹkú, kò ní bá wa lọ́sibítù, kò ní bá wa níbi ìbànújẹ́ o. Inú mọ́tò lọ bá ọ ni, tó bá ń gbọ́ jẹ́nìkejì tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ọgbọ́ kó lè jàǹfààní tó wà ń bẹ̀. Ẹ̀yin náà darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. Group yìí ti dé group 8 báyìí. Wùtìwùtì làwọn èèyàn ń dà wọbẹ̀. Kí lẹ́yìn fi join wa? 08032983298. Ẹ̀yin ẹ lọ join WhatsApp mi yìí. Ẹ lọ wo bí status ẹ̀ lókè. Ẹ rí líǹkì gúrùpù yìí ń bẹ. Ẹ̀yin ẹ ṣàgbọ́wọ́lé líǹkì yìí. Ẹ bára yín nínú gúrùpù yìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ńgbà míì ẹ bá bá líǹkì rẹ̀ ń bẹ níbi status, ẹ̀yin ẹ sáà di nọ́mbà tèmi. Kẹ́ ẹ kọ nọ́mbà yín, kẹ́ ẹ sì forúkọ yín sí, èmi ọ̀ á dì yín sínú rẹ̀. A kì í bá àwa àmọ́ òtẹ́ ẹ bá wọnú gúrùpù yìí tán o, ẹ má máa sẹ́ndì stíkà o, ẹ sì má máa sẹ́ndì fídíò. Tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀, àwọn àdìmíyì tó wà ń bẹ̀ wọ́n yọ yín kúrò. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká máa bá ètò bọ̀, a ní bẹ́tò lọ o.
Ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àgbọ̀nrín tí àwọn àgbàlagbà pè ní ìgalà. Nínú àgbà ẹran inú igbó tó jẹ́ ẹbọra, tó jẹ́ pé ẹran yìí kò sí àrà tí ó lè dá fọ́dẹ nínú igbó, kò sì sọ́rà tí ó lè dá fọ́mọ ẹ̀dá ádámọ̀, tó sì tún jẹ́ àbàmì ẹran, ọ̀gá ni ìgalà jẹ́ ńbẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ yìí pé tá a bá ń sọ fáwọn èèyàn yìí pé inú ayé jìn, ẹlòmíì ó lérò yìí pé ọ̀rọ̀ àsọjẹ lásán ni. Ẹ bi àwọn ọdẹ nínú igbó o, kọ́dẹ ó tó pàkíní pàkejì, ọdẹ ojú ọdẹ ń rí tó nígbó o. Bọ́dẹ bá pẹran bí ọ̀bá fún ọ lẹ́ran jẹ, má bínú o, ojú wọn rí tó o. Níjọ́ oyin ọ̀tá wọn, níjọ́ àgbọn ọ̀tá wọn, níjọ́ wọn fẹsẹ̀ gún gbòǹgbò ọ̀nà. Gbogbo ẹ̀yin ọdẹ àrìnyè lẹ́ẹ̀ máa rìn o. Ẹran lẹ́ẹ̀pa wọn ò ní pa yín o. Ìgalà. Ẹranko yìí a máa paradà, a máa dèèyàn. A máa wá sáàrin ìlú, a máa wá rajà tí ó sì tún gbanú igbó lọ lọlẹ̀ fi ṣe bùgbé. Ọ̀rọ̀ tá a sọ yìí tó bá dàbí irọ́, ẹ bi àwọn àgbàlagbà o. Nínú ẹran tí máa gba àbòdì tí sì máa dára tó wù, ọ̀gá ni àgbọ̀nrín jẹ́ ńbẹ̀. Kódà àgbọ̀nrín tó bá paradà tó di obìnrin tán, a máa fẹ́ ọkùnrin kódà tó tó bímọ, tí ó tún paradà tí ó tún bímọ. Ṣùgbọ́n májẹ̀mú tó wà pẹ̀lú wọn ni pé níjọ́ wọn bá ti fi bú wọn láwọn àgbàlagbà tó bá fẹ́ wọn, bí àwọn àgbà àṣegbùn àbí àgbà ọdẹ tó bá fẹ́ wọn, níjọ́ wọn bá ti bú wọn lóríkì wọn, wọn ò ní báyà gbénú ilé mọ́ níjọ́ yìí, yóò paradà yóò sì lọ. Ọ̀rọ̀ kì í tán nínú wọn o. Ìgalà ó jẹ́ ẹranko tí ó yẹ pé ọ̀rọ̀ kì í tán nínú ẹ̀. Tó tí a bá ń jẹ ẹran ìgalà lẹ́nu, ìgalà kì í dùn bí àwọn ẹran yòókù. Yóò dàbí ìgbà téèyàn ẹ ò ní lè júwe adùn ẹran ìgalà. Bí ìgbà téèyàn ń jẹgi lẹ́nu, yóò jẹran ìgbẹ́, yóò kásámọ́pọ̀ jẹ nǹkan kan ni, adùn rẹ̀ ò lọ títí bẹ́ẹ̀ bí àwọn ẹran yòókù. Ìgalà. Tí a bá pa ìgalà nínú ilé tẹ́ ti kún ìgalà, ẹ bu eérú sẹ́nu ọ̀nà yìí, tó bá di àárọ̀ ọjọ́ kejì ẹ lọ wo ẹnu ọ̀nà ibi tẹ́ ti kún, ẹ rí ẹsẹ̀ ìgalà ipa rẹ̀ tí ó ti lọ, tí ó rìn lọ fún rẹ̀, tí ó paradà, tí ó lọ. Ara àwọn àṣírí tí ń bẹ lára ìgalà ní. Gẹ́gẹ́ bá a ti sọ ti ẹran òkété ní ọjọ́ sí pé nínú ẹranko tó jẹ́ abàmì nínú igbó, ọ̀gá lòkété àti sọ̀tòkété, ìgalà ní o. Tí èèyàn bá ń rí ìgalà jù ní ojú oorun, kí ló túmọ̀ sí? Kó ń tọ̀ wọ́n múra dáadáa ni. Ẹni tó súnmọ́ ní fẹ́ fogun kọ̀kọ̀ já, ṣùgbọ́n ènìyàn ò fẹ́ kó rí òun torí ẹni fi ń paradà. Ẹni náà jẹ́ òjìji fìrí ẹlẹ́yẹ ni. Tí ìgalà bá dojú ìjà kọni lójú oorun, àwọn ẹlẹ́yẹ ló dojú ìjà kọni o. Ayé ò ní dojú ìjà kọ wá àti máa yé, ayé ò ní fayé hàn wá o. Ìgalà, ìgalà. Bí ìgalà bá ń lé ọ lójú oorun tàbọ̀ fẹ́ kàn ẹ́, tí wọn náà yọgi tó fi lù ú fáì, mo kí ọ kú oríire. Ǹjẹ́ o bìlífù pé bó ṣe lù ú lójú oorun tó bá dijọ́ kejì, ẹni tó paradà tó di ẹranko yìí, Ó lè má kí ọ, tàbí kó jẹ́ pé ọ̀gángan bí tó fi igi yìí lù ú yóò sì máa dùn ún, yóò máa dùn ún. Tó o bá jẹ́ ẹni tó farabalẹ̀ fúnra rẹ̀ lọ́wọ́ pé á lágbájá yìí ni. Ìwúlò wo ni wá ń bẹ lára ẹran ìgalà? Ìwúlò wo ni ń bẹ lára rẹ̀? Àwọn ẹranko kan ń bẹ nínú igbó, àwọn igi kan náà ń bẹ nínú igbó tó jẹ́ pé àtòkú àtàyè wọn owó ni. Gbogbo ohun tí ń bẹ lára màálù owó ni. Bẹ́ẹ̀ náà ní tara àgbọ̀nrín yòó tá à ń pè ní ìgalà. Ṣe rí awọ ìgalà yìí, ẹ rí i pé tótótó kan wà lára rẹ̀. Àwọn àgbà àṣègùn wọ́n mọ ohun tí wọ́n fi ṣe o. Ṣe rí tótótó yìí, ẹ lọ́ọ́ fi bíléèdì há, ẹ lọ́ọ́ fi bíléèdì há tótótó funfun funfun tó wà lára rẹ̀ yìí. Tá a bá há tán, à á dà á sójú ọlọ ni. Tótótó iṣẹ́ á há, á dà á sójú ọlọ, egbò pèrègún, èèpo ọ̀bọ̀, ẹ̀rùn àwọ̀ká, ó di gúngún. Lọ́ọ̀bà gun pọ̀ lọ́mú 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 lọ́mú, ọ wàá fi ọṣẹ kó. Tó bá jẹ́ pé ẹni tí àwọn ẹlẹ́yẹ bá ń dà láàmú púpọ̀ jù ni, tàbí inú ilé tó ń gbé àwọn pọ̀ ń bẹ́ẹ̀, ó fi awọ ẹkùn díẹ̀ sí, ó fi awọ ẹkùn díẹ̀ sí. Àágùn gbogbo ẹ̀ tó kúnná ni o, àìfẹ́ ẹ̀rọ lọ àìsí ìjó o. Ọ wàá lọ gbogbo ẹ̀ lọ́múlọ́múlọ́mú pẹ̀lú àwọn egbò yìí, ọ wàá fọṣẹ kó. Bó wù ọ́, o lè fi ọṣẹ dúdú kó. Bó wù ọ́, o lè fọṣẹ funfun kó. Bó wù ọ́, o lè fọṣẹ pupa kó. Nítorí òfin kó. Níbo ló wàá kó sí? Níbo ló kó sí? Ìgbà tó ti gún ọṣẹ, níbo ló kó sí? Ẹ máa bá mi ká lọ.
Akẹ́tẹ̀pẹ̀ jẹ́rìí, wọ́n fi lásán rẹ̀. Onígbẹ́rẹ́ ọ̀rọ̀ jọ alábàjá wọn ò gbọ́dọ̀ sọ sẹ́dá. Àwọn oníṣàbọ̀rọ̀, kúní òjòlù náà ìyá ni ẹ̀rọ kó máa sọ akẹ́yọ̀. Ọ̀sẹ̀ ìdúró, pẹ̀lẹ́ ọmọ ọlọ́dọ̀ kan ò sẹ́rẹ̀rẹ̀ o. Pẹ̀lẹ́ ọmọ ọlọ́dọ̀ kan tààrà. Ó sàn wéréke, yóò máa sàn wéréke. Ó dẹ́kun lẹ́kun ló dá bàtà. Onígbẹ́rẹ́ ò gbọ́dọ̀ mú nínú ilé bàbá mi alábàjá wọn ò gbọ́dọ̀ bù sísẹ́. Àwọn onítọ̀bọ̀rọ̀ o, kúlẹ̀ òmù ni ọ̀dọ̀ náà gbẹ̀ni. Òkú òṣè dágbé, sani ọmọ pé ìrídìí kan lágbẹ̀ẹ́dẹ́ ni. Ìkàtí ọmọ màmú alágbẹ̀dẹ òní mẹ́ni tó ń finá lọ́jọ́ ọmọ náà méjì. Àyọ̀jẹ́ ọ̀fẹ́ nà mọ́. Oko la máa bá gun dẹ́rọ lágbádá kù domi ní àyọ̀jẹ́ mọ́ ọ̀nà 16.
Ẹ kú ìjókòó gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ìgbà tó ti kó ọṣẹ yìí, níbo ló kó sí? À á kó sínú omirin ọkọ́. Ẹ mọ wọ́n ń pè lómirin ọkọ́. Ṣé ẹ mọ ọkọ́ tá a fi ń roko? Irin tí ń bẹ lẹ́nu rẹ̀ tó wà lára igi, irin yìí là á yọ. A lè ra titun.
A lè ra èyí wọ́n ti fi rokoroko, ṣùgbọ́n èyí wọ́n ti fi rokoroko èyí ló dáa jù tá a bá rí. Níbo láti wá rí bọ́ bá dọ́dọ̀ àwọn eléwé ọmọ wọn tà fún ọ tó bá ti ní omirin ọkọ́. Ìwà àmọ̀ bẹ́yìn tí pè lọ́dọ̀ yìí, ṣùgbọ́n omirin ọkọ́ òun làwa pè nílùú Ìsẹ́yìn o. Àkóso ẹ tá a bá wá rómirin ọkọ́ yìí, níbo là á tún kó sí? Níbi àkóso pọ̀ o. Àwọn gíláàsì kan ń bẹ tí wọ́n máa tà onígun mẹ́rin báyìí tí wọ́n fi gígbà etí rẹ̀, àkóso gíláàsì ọ̀sẹ̀ yìí. Ibi tá a bá wá ń gbé tí ọ̀bá tó wá sí gíláàsì ńkọ́ ń bo la àákó sínú àwo funfun. Tá a bá wá ara àwo funfun ńkọ́, ṣé a lè lókè? Ẹ̀já lókè funfun. Májẹ̀mú tó wá wà bẹ̀rẹ̀ o. Èèyàn méjì ò gbọ́dọ̀ máa bù ú wẹ̀ o. Tó bá fẹ́ fún èèyàn ló ń bẹ, ìwọ ló bù ú lé lọ́wọ́. Ìwọ tó ní ọṣẹ yìí ló bù ú lé lọ́wọ́. Kì í ṣe pé ọṣẹ kan tẹ́ kàn gbé ka ọ̀dẹ̀dẹ̀ tàbí àárín ọ̀dẹ̀ tàbí ẹ̀yìnkùlé tí kálukọ́ kàn máa bù ú bó ṣe rí. Rárá o, torí wípé kí ni tá a bá ń ṣe nǹkan oṣù, a gbọ́dọ̀ máa kọ́ ọ bọ̀. Tá a bá sì ṣẹ̀ṣẹ̀ tún tá a ṣẹ̀ṣẹ̀ tọkọ wa bá ṣẹ̀ṣẹ̀ lóòdù wa tán, ó ti yé yín. Tá a ṣẹ̀ṣẹ̀ dògìnù tán, a gbọ́dọ̀ dédìí ẹ̀. Èyí tí túmọ̀ sí pé tí ọkùnrin bá ní àṣepọ̀ pẹ̀lú obìnrin, àyà tètè dédìí ẹ̀. Ẹ kọ́kọ́ fọ ibi tí ẹ̀gbin ti jáde náà kẹ́ ẹ tó lọ bù ú. Ṣé ń gbọ́ báyìí? Kò fẹ́ kéèyàn ó ti sún lásìpọ̀ pẹ̀lú obìnrin kó máa wá lọ bù ú. Ẹ á máa wá lò. Iṣẹ́ ìdáàpọ̀. Ọ̀dà kọ́ máa lò lẹ́ẹ̀mejì lójúmọ́, àárọ̀ kùtù àti lálẹ́ téèyàn bá fẹ́ sùn. Sórí alẹ́ tó bá fẹ́ sùn yẹn, máa gbé omi kaná. Omi tó gbé kaná jẹ́ kó pọ̀ ju tútù lọ, débi pé tó bá ń bu omi sára, ó máa mọ̀ ọ́ lára pé omi ń jó ọ lára. Tó máa mọ̀ ọ́ lára pé ń jó ọ lára. Kó máa fi ọṣẹ yìí wẹ̀. Ẹ ń béèrè pé tó bá jọmọ àkókò ńkọ́, bẹ́ẹ̀ sì lò náà nù. Ẹ mọ̀ pé ẹ wọ́ ọmọ mi, ẹ fi mọ́ ọmọ àkókò lò, aláboyún lò, ọlọ́mọge lò, iṣẹ́ tó dáa ni. Tó bá wá ń lo iṣẹ́ yìí o, Ọlọ́run ó máa tú náà sírí àwọn ẹni ibi fún ọ lójú oorun. Agbára Ọlọ́run kò ṣeé gbé dúró lẹ́gbẹ̀ẹ́ tèèyàn o. Wọ́n kò sí agbára tí ẹ̀dá kan ní láyé tọ́lọ́run ọ̀mọ̀ sí. Kò sẹ́ni tí ó lo sẹ́yìn tí ó kábàámọ̀ aburú, iṣẹ́ tó dáa ni. Gbìyànjú ẹ̀ wò, àṣírí leléyìí kì í sóògùn. Àṣírí tí ń bẹ lára ìgalà rèé, ẹ̀yọ̀ kan tá a fi lẹ́yìn. Tó bá tún dijọ́ míì, ọjọ́ orí, a tún máa sọ òwúlò míì tó tún wà lára ẹran ìgalà. Ire o, èmi ọmọ yín náà ní Lúkúmọ̀nà ọmọ Àyándàrè o, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. A kì í bá a mọ̀, ẹ fẹ́ bá a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìrìnàjò ayé yín, bóyá nípa àkọsẹ̀jayé ni àbí lórí okoòwò yín. Ẹ kàn sí wa. Àbí lórí àrùn ara ìtọ́jú àbí àrùn ọlọ́jọ́ pípẹ́, ẹ kàn sí wa. Èyí tá a bá mọ̀ ń bẹ́ a bá yín ṣe, èyí tá a bá ti ní ṣe ọwọ́ kan la sọ pé èyí èsì tiwa, olóyìnbó ló lélẹ́yìí. Iṣẹ́ tí ọba jẹ mọ́ akọ́tọ́ bá yẹ pé iṣẹ́ olóyìnbó nípa ọ̀dọ̀ àwọn olóyìnbó lélẹ́yìí, ọ̀dọ̀ eléyìí, ọ̀dọ̀ tiwa eléyìí, agbára ewé àti bùkà. Nọ́mbà wo lẹ́wàá kàn sí wa? 08032983298. Fáǹfààní ẹ̀yin tẹ̀ sí ní Nàìjíríà, nọ́mbà tẹ́ fi kàn sí wa ní +2348032983298. Kí n tún wí fún wa lẹ́ẹ̀kan sí, +234 9 +234 8032983298. Ọ̀rọ̀ ayé wo ò ní dàrú, òjò kúrò kọ́tà sí ilẹ̀, olóore wa Kò ní tà sí wa o. Á rà àánú gbà o. Ire o, ire o, ire kàbìtì.